Ti wà ní koríta níbo ni ń yà sí. You are stranded. Ó ti wà ní koríta níbo ni ń yà sí, kò mọ bí tí ó yà sí mọ́ lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n mo fọ́ lórúkọ Olúwa, lẹ́yìn àṣàrò àdúrà tààrọ̀ yìí, lìkẹ́rí mákàṣe tí baríkà, mo ní lórúkọ Jésù, ọ̀run fọ́, ọ̀run fọ́, kó fọ́nà ọ́. Ísákì, nípa orí ọ̀fẹ́, ó jìfà orí Ọlọ́run, orí ọ̀fẹ́ Ísákì. Ká tó lọ gbàdúrà báyìí, mo fẹ́ ká wo òtítọ́ bíi mẹ́fà sí méje, àwọn orí ọ̀fẹ́ tí Ísákì jìfà rẹ̀ táwa náà lẹ́tọ̀ọ́ sí, tá a lẹ́tọ̀ọ́ sí láti jàǹfààní orí Ọlọ́run. Orí ọ̀fẹ́ àkọ́kọ́, orúkọ Ísákì ṣiṣẹ́ fún. Orúkọ Ísákì ṣiṣẹ́ fún. Ọmọ Ọlọ́run, kí ni ìtumọ̀ Ísákì? Ísákì túmọ̀ sí ẹ̀rín tàbí Olúwa pa mí lẹ́rìn. Olúwa pa mí lẹ́rìn. Aṣọ ọmọ tuntun tọ́lọ́run fún wa láàrin ọ̀sẹ̀, aṣọ lórúkọ ní Sanctuary of Praise, a pè ní Chukwu Ebuka. Chukwu Ebuka, Olúwa tóbi lọ́ba. Chukwu Ebuka, orúkọ a máa roni ọ̀rẹ́ wa, orúkọ a máa roni gbọ́migbọ́mi. Ẹ̀dá tó sọmọ rẹ̀ ní ikú, bí ikú bí ikú náà ni ó máa ṣe, bí ikú bí ikú ni. Ah, mo rántí ọ̀rẹ́ bàbá mi kan, wọ́n pè ní Èṣù Owó Bàtà. Ọ̀rẹ́ bàbá mi ni Èṣù Owó Bàtà. Ó dọ́jọ́ pé sọ bàbá mi, ẹ mọ́ bẹ́ẹ̀ ni orin mọ́, yóò mọ̀ mọ́ kẹ́sù rẹ̀. Bàbá mi lórúkọ lásán ni, ṣùgbọ́n a pè Jábésì ní ìbànújẹ́, orúkọ rò Jábésì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ la pè Ísákì láti bẹ̀rẹ̀, ẹ̀rín la pè Ísákì. Orúkọ rò orí ọ̀fẹ́ ni. Ẹlòmíì kan ń jẹ́ orúkọ lásán, kò rí nǹkan tó kò rí tó darí. Orí ọ̀fẹ́ ni. Àǹtí mi, bọ̀dá mi, a ò rí ìkà nínú Bíbélì pé Ísákì sọkùnrin, kò sọkúnrí. A ò rí ìkà pé Ísákì ìbànújẹ́ rí. Ànítorí náà, mo fọ́ lórúkọ Olúwa, gbogbo ọkàn tó ń sọkún lábẹ́ omi, gbogbo ọkàn tó fi ìbànújẹ́ wọnú gbọ̀ngàn yìí lónìí lábẹ́ omi, mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run àánú kó sẹ́kún rẹ̀ dẹ̀rín o. Àǹtí mi, bọ̀dá mi, Bíbélì sọ nípa Sarah ìyá Isaki nínú ìwé Genesis orí 21, Genesis chapter 21, ẹsẹ̀ 1, verse 1, verse 1, Genesis 21 verse 1 kẹtìrì. Ó ní Olúwa sì bẹ̀ Sarah wò bí ó ti wí, Olúwa sì ṣe fún Sarah bí ó ti sọ, bí ó ti wí àti bí ó ti sọ. Àní sí ẹnìkan lábẹ́ omi, èmi ò mọ tọ́lọ́run ti sọ fún ọ, èmi ò mọ tọ́lọ́run ti wí fún ọ, ṣùgbọ́n mo fọ́ lórúkọ Olúwa láàárọ̀ yìí, ọ̀run fọ́ kó bẹ̀ ọ́ wò. Àǹtí mi, bọ̀dá mi, oríṣi oríṣi ẹ̀rín méjì ló wà. Oríṣi mélòó? Ẹ̀rín méjì. Nígbà tọ́lọ́run kọ́kọ́ ṣèlérí ọmọ fún Sarah, Sarah rẹ́rìn ìyànkì, sarcastic laughter, ẹ̀rín ìyànkì, torí Sarah ti dé menopause. Ṣé o ti ju pause menopause? Ṣe bá àǹtí mi kan náà sọ lẹ́ẹ̀kan, wọ́n ní age 49, ó ṣe ẹ̀bímọ ní age 49, Ọlọ́run pa á lẹ́rìn náà. Ṣùgbọ́n bóyá ẹnìkan ti sọ fún nígbà tó age 45 ìgbé wàá sì bímọ, ó wá rẹ́rìn. Ẹ̀rí ìyàngì. Ṣùgbọ́n nígbà tí ẹ̀rín gidigidi nípa Sarah, nígbà tí ẹ̀rín gidi dé, ẹsẹ̀ 6, verse 21, kí ló sọ? Ẹsẹ̀ 6, Genesis 21, orí 21, ẹsẹ̀ 6, bó ló wà?
Sára sì wí pé, Olúwa pa mí lẹ́rìn.
Ó pa mí lẹ́rìn.
Gbogbo ẹni tí ó gbọ́ yóò sì rẹ́rìn pẹ̀lú.
Yóò sì rẹ́rìn pẹ̀lú mi. Àní mo fọ̀ lórúkọ Olúwa sí ayé ẹnìkan lábẹ́ omi, ìyanu tí ó pa ọ́ lẹ́rìn, ìyanu tí ó sọ yẹ̀yẹ́ rẹ dayẹyẹ, mo gbàdúrà lórúkọ Jésù, nínú oṣù yìí, nínú ọdún yìí, ọ̀run fọ̀ nǹkan fi bẹ̀ ọ́ wò. Ìwé Àìsáyà orí 65, Isaiah chapter 65, ẹsẹ̀ 18, verse 18, Isaiah 65 verse 18, kí ló wí?
Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó yọ̀, kí inú yín kí ó sì dùn títí láé, nítorí èyí li èmi yóò dá, nítorí kíyèsí, èmi yóò dá Jerúsálẹ́mù
Kí ẹ yọ̀, Yóò dá máyọ̀ wá nínú dídùn.
Ní inú dídùn.
Orúkọ rẹ sí o.
Èmi yóò dá Olúwakẹ́mi Elizabeth Taiwo ní inú dídùn àti àwọn
ènìyàn rẹ̀ ní Verse 19, ẹsẹ̀ 21. Èmi ó ṣe àríyá nílé Máyọ̀wá
Ṣe àríyá nílé Olúwakẹ́mi. Èmi ó sì yọ̀ nínú àwọn ènìyàn mi. A kì yóò sì tún gbọ́
ohùn ẹkún mọ́ nínú rẹ̀ tàbí ohùn igbe.
nínú ilé mi
Àní sí ẹnìkan lábẹ́ omi. Bó ṣe sọ̀hún, gbogbo ohun tó ń pa ọ́ lẹ́kún, màrí kẹ́sì pálíkẹ́lì mo kò ṣe tí parí, gbogbo ohun tó ń pa ọ́ nígbẹ́, mo gbàdúrà lórúkọ Jésù, mo ní láàárọ̀ yìí kó máa pòórá sọ́dún. Ah, ọ̀rọ̀ ọmọ ni tó ń pa ọ́ lẹ́kún, lẹ́sẹ̀kẹsẹ̀ kó máa pa ọ́ lẹ́rìn. Ọ̀rọ̀ ìwé ìgbélú ni tó ń pa ọ́ lẹ́kún, lẹ́sẹ̀kẹsẹ̀ kó máa pa ọ́ lẹ́rìn. Ogun ẹjọ́ lábẹ́ omi tó ń pa ọ́ lẹ́kún, àgọ́ ara lábẹ́ omi tó ń pa ọ́ lẹ́kún, ọ̀rọ̀ náà bó ti wù kó rí sẹ́, àìrọ́mọbí lábẹ́ omi tó ń pa ọ́ lẹ́kún, àní mo fọ̀ lórúkọ Olúwa, Ọlọ́run ọ̀run kó sọ ọ́ dẹ̀rín fún ọ láàárọ̀ yìí o. Ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 4, Revelation chapter 21 verse 4, kí ló wí? Revelation 21 verse 4, Ìfihàn orí 21 ẹsẹ̀ 4. Ó ní Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù kúrò lí ojú wọn. Ṣó wà ní Bíbélì rẹ? Èyí tí o bá sí bẹ́ẹ̀, o gbé Bíbélì tó pé wá o. Yóò nu omijé nù. Kà síwájú.
Ọlọ́run yóò sì nu omijé nù gbogbo nù kúrò ní ojú mi. Kì yóò sì sí ikú mọ́ Tàbí ọ̀fọ̀ Tàbí ẹkún.
Kò ní sí ikú mọ́. Tàbí ọ̀fọ̀.
Bẹ́ẹ̀ ni kì yóò sì sí ìrora mọ́, nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ.
Torí kí ni? Ohun àtijọ́ ti kọjá lọ. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Àní mo fọ̀ lórúkọ Olúwa, gbogbo ẹkún àsùnrìn lábẹ́ omi lè kẹ́rí mákàṣe tí parí kàsíta, gbogbo ẹkún àsùn dákẹ́ lábẹ́ omi, gbogbo ìrora, gbogbo àìsàn lábẹ́ omi, gbogbo ìfalẹ̀ lábẹ́ omi, gbogbo ìfàlà lábẹ́ omi, gbogbo àpẹẹrẹ nù lábẹ́ omi, mo lórúkọ Jésù, kó máa kọjá lọ o. Àǹtí mi, bọ̀dá mi, orúkọ ro Isaki, orúkọ rò ó, a ò rí kà pé Isaki doríkodò, ó sunkún. Àní gbogbo agbára tó fẹ́ kó doríkodò láti máa sunkún lábẹ́ omi, mo fọ̀ lórúkọ Olúwa, irú agbára bẹ́ẹ̀, mo ní kó máa dòkú láàárọ̀ yìí. Oore ọ̀fẹ́ kejì tí Isaki jífa rẹ̀, tèmi àti ẹ̀ náà lẹ́tọ̀ọ́ sí, ìfarahàn àti ìtọ́ni Olúwa. Ìfarahàn àti ìtọ́ni Olúwa. Bẹ́ẹ̀ ni sọ nínú ìwé Genesis orí 26, Genesis chapter 26 ẹsẹ̀ 2 tá a kà lẹ́ẹ̀kan, wípé Olúwa sì farahàn. Olúwa sì farahàn. Gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, o nílò ìfarahàn àti ìtọ́ni Olúwa láti rí orí Ọlọ́run gbà. Láti rí orí Ọlọ́run gbà, o nílò ìfarahàn àti ìtọ́ni Olúwa kó o má bàa ṣiṣẹ́ gbé ni. O nílò ìfarahàn àti ìtọ́ni Olúwa kó o má bàa ṣìrìn. O nílò ìfarahàn àti ìtọ́ni Olúwa kó má bàa ṣìyàn. O nílò ìfarahàn àti ìtọ́ni Olúwa kó má bàa kó sí páńpẹ́ ibi. Kó má bàa kó sí páńpẹ́ ibi. Olúwa farahàn Ísákì, ó ní má ṣe sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì, má sọ̀kalẹ̀. Ọ̀rẹ́ wa, ò nílò ìfarahàn àti ìtọ́ni Olúwa kó o lè lọ tààrà síbi ìṣeré rẹ lójú ọjọ́ ni. Lójú ọjọ́ ni, kó má bàa mọ́ rìn lásán ni. O nílò ìfarahàn àti ìtọ́ni Olúwa kó má bàa ṣe làálàá lásán, kó má bàa dààmú. Gbọ́ mi, ìfarahàn àti ìtọ́ni Olúwa mú Ísákì débi àlùyọ. Àlùyọ. Àní mo pèdè lórúkọ Olúwa, lìkẹ́rì máa kàṣe tí paríkà, láti débi àlùyọ rẹ lórí ọ̀rọ̀ náà, mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run ọ̀run kó farahàn ọ́. Ọlọ́run sọ fún Ísákì, má sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì, má sọ̀kalẹ̀ lọ, ẹnìkan ń bẹ lábẹ́ omi. Gbọ́ mi, bóyá nígbà náà, bóyá Íjíbítì ń dùn lọ́wọ́, ó ń ṣe ràìnràìn lọ́wọ́, ẹnìkan ń bẹ lábẹ́ omi. Ìgbésẹ̀ tó o fẹ́ gbé pẹ̀lú ọgbọ́n orí rẹ ní, rò dáadáa kó o tó gbé o. Rò dáadáa. Okòwò ni tó o fẹ́ kówó rẹ lé lórí, rò dáadáa kó o tó kówó lé. Ìfarahàn Olúwa. Ẹnìkan ń bẹ lábẹ́ omi, ọmọ dúdán ni tó ń gbóhùn mi, bọ̀bọ̀ tí ń kùn yánmọ́yánmọ́ sí ọ létí ni pé wọlé rà nínú ṣúgà òun. Rò dáadáa, fi tọ́ Ọlọ́run ṣe, ó lè jẹ́ lẹ́tàn ni, ó lè jẹ́ lẹ́tàn ni. Ẹ̀dá tó ní ìwọ nìkan ló yín àdó, ìwọ nìkan, òun wà lẹ́yìn rẹ bí ike.
Jọ béèrè fún ìfara àti ìtọ́ni Olúwa kó o tó gbára lé, kó o tó gbára lé. Àǹtí mi, bọ̀dá mi, ẹ̀dá tọ́lọ́run bá farahàn kì í sá kólóbá kólóbá, kì í sáré lásán. Àní sí ẹnìkan lábẹ́ omi. Mo fọ̀ lórúkọ Olúwa láàárọ̀ yìí, látòní lọ, Ọlọ́run ọ̀run kò farahàn ọ́, Ọlọ́run ọ̀run kò fọ̀nà ọ́. Ọlọ́run ní kí n sọ fún ọ láàárọ̀ yìí, má sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì, jókòó ní. Má sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì. Gbọ́ mi, tí sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì a máa sọ ẹ̀dá di lárìnká ni, lárìnká lásán. Liverpool lé ní Manchester lọ́la, lárìnká. Ìdúpẹ́ ẹ̀mí rẹ̀mí náà ní sì ń ṣe ẹ̀mí rẹ̀mí ní gbogbo ìgbà. Àgùntàn ò pàṣẹ ìṣídà. Àní mo fọ̀ lórúkọ Olúwa, sí ẹnìkan tó ń gbóhùn mi, gbogbo agbára tó fẹ́ darí rẹ̀ sígbó, gbogbo agbára tí ò fẹ́ kó lọ tààrà síbi ìṣeré rẹ̀, mo lórúkọ Jésù Kristi, irú agbára bẹ́ẹ̀ kó máa dòkú láàárọ̀ yìí o. Ah, orí ọ̀fẹ́ yìí ni ò jẹ́ kí Ísákì dààmú. Orí ọ̀fẹ́ kò jẹ́ kó dààmú. Àní sí ẹnìkan lábẹ́ omi, mo gbàdúrà lórúkọ Jésù, látòní lọ ó tún dààmú mọ́. Gbọ́ mi, fẹ́ dà tọ́lọ́run bá fọ̀nà, tó bá fọ̀nà, ìrìn àjò ọdún 10, irú ẹ̀dá bẹ́ẹ̀ ó lè dọjọ́ 10, ó lè dọjọ́ 10. Àní sí ẹnìkan tó ń gbọ́ mi láàárọ̀ yìí, mo fọ̀ lórúkọ Olúwa, ìrìn àjò 40 ọjọ́ rẹ ò ní dógójì ọdún. Orí ọ̀fẹ́ kẹta tí Ísákì jífa rẹ̀, mo pè ní àlùyọ àti àṣeyọrí nínú ìyàn. Àlùyọ àti àṣeyọrí nínú ìyàn. Ìwé Genesis orí 26 tá n kà, Genesis chapter 26 verse 1 tá a sọ yìí náà, ó ní ìyàn ńlá kan mú ní ilẹ̀ náà. Ìyàn ńlá kan mú. Àǹtí mi, bọ̀dá mi, mo fẹ́ kí mi àti ẹ ṣàkíyèsí ohun kan. Mo fẹ́ ṣàkíyèsí ohun kan ní koríta tá a dé. Ìyàn mú nígbà Abrahamu, àbí? Ìyàn mú nígbà Isaki, ìyàn mú náà nígbà Jacobu, nígbà Joseph gan. Ìyàn àgbáyé mú nígbà tá a wà yìí gan. Mọ̀jẹ̀ àtànra wa, ìyàn mú.